Ayé ò nílẹ̀kùn. Ayé ni kọ́kọ́rọ́ ayé. Ayé máa ń ṣíra wọn. Wọ́n tún máa ń tira wọn. Ayé tó fẹ́ tì yín ṣubú ló wá dé bá yín lálejò.
This lady called Queen Jezebel. She's not somebody to toy with.
Níbi tí oògùn tí wọ́n ti stop, ibẹ̀ ni tiwa ti start.
I want your life.
Mo pẹ́ tán, o tún láyà, o tún wá dènà dèmí.
Wọ́n kẹ́kọ̀ọ́ wọlé onílò ráyé mọ́.
Ọjọ́ 3 nílé ayé, wákàtí 3 ní níbí.
Èmi ló fẹ́ pe ọlọ́pàá.
$10 million US?
Absolutely. To kill, to steal, and to destroy.
Showing next on Areago TV. This we bust your bubbles. Areago TV, entertaining at its peak.